Káàbọ̀ padà. Tẹ́ni Ọmọ Ológo náà ló sì ń sọ̀rọ̀ lọ, Ọmọ Ológo one. Now, nígbà tí wọ́n wò pé ikú wo la lè fi pa Abíọ́lá náà, pé kí equation yẹn lè balance, bí wọ́n ṣe pe dókítà Abacha tí orúkọ rẹ̀ ń jẹ́ Dr. Yakanshe, ó ní orúkọ dókítà yìí ni wọ́n pè pé irú ikú wo la lè fi pa Abíọ́lá? Ṣé ká lù ú pa ni, àbí kí a gún ní abẹ́rẹ́ kú, àbí kí a fún un ní tíì mu so that kò ní lè sí traces? Ṣùgbọ́n wọ́n wò pé dókítà yìí dáhùn pé okay, ẹ jẹ́ ká lù lálùpa, ká dẹ̀ lù lálùkì so that kò ní lè sí pé traces pé wọ́n pa á. Wọ́n wá wò pé ta ni kán gbéṣẹ́ yẹn fún. Wọ́n gbé iṣẹ́ yìí tọ̀ Major Aliyu lọ. Major Aliyu sì wọnú yàrá láti lọ nínú yàrá tí wọ́n gbé bàbá sí. Àmọ́ General Abiodun Abọ́lárìnwá, ó gbọ́rọ̀ yìí, ó sáré wò pé talent tó ń lè pè, but ó rí wípé wọ́n ti post Mustapha kúrò ní ibẹ̀ ní ìgbà yẹn. General wá sáré lọ sí ibi tí wọ́n gbé MKO Abiola sí láti get in touch pẹ̀lú Mustapha, but Mustapha dáhùn pé wọ́n pa, kò sí nǹkan kan lọ́wọ́ àwọn mọ́, torí wípé ìgbà ò bọ́ ọmọ yẹn mọ́, ọmọ yẹn ti ò báyà, kò sí agbára lọ́wọ́ àwọn tí àwọn lè ṣe láti dóòlà ẹ̀mí MKO Abiola. Àmọ́ lẹ́yìn ìwá ọ̀rẹ̀yìn, wọ́n pa MKO Abiola. Nígbà tí wọ́n lù bàbá MKO Abiola tán, tí wọ́n lù ú tán, bẹ́ẹ̀ ni, but kò tètè kú, but later wọ́n fún Abiola lọ́rùn pa. Ta ló wá fún Abiola lọ́rùn pa? Ta ni ẹni tó pa Abiola? Torí pé ọmọ Yorùbá, ta lẹni tó pa Abiola? Ta lẹni tó fún Abiola lọ́rùn pa? Mọ́ gbàgbé láti subscribe sórí YouTube channel mi, Tẹ́ni Ọmọ Ológo One, Tẹ́ni Ọmọ Ológo TV. Ọ wàá lọ sórí Facebook page mi kó o lè máa gbádùn ètò yìí ní live. Ọ lọ sórí, ọ subscribe sórí Tẹ́ni Ọmọ Ológo TV lórí Facebook. Follow Tẹ́ni Ọmọ Ológo Empress, Tẹ́ni Ọmọ Ológo fans page lórí Facebook. Thank you so much. Táwa ló pa Abdulsalam? Abdulsalam, ta ló pa MKO Abiola? Àwọn wo ni wọ́n pa? Àwọn wo ni wọ́n pa MKO Abiola? Follow àwọn page kí n wá sí ìtókù fún.